Kátó rọ̀, Elédùmarè yóò fi àṣeyọrí sínú iṣẹ́ oníkálukú wa. Ìròyìn lásàlẹ̀ la máa ṣojú wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrú lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣojúṣòfin ti béèrè pé kí ẹgbẹ́ alákòóso ìjọba àpapọ̀ láti jẹ́ àpẹẹrẹ tó dáa nínú mímú àbá òfin orílẹ̀-èdè ṣiṣẹ́ nípa pínpín gbogbo ipò iṣẹ́ àjọ àpapọ̀. Alága ẹgbẹ́ ilé aṣòfin tó ń bójútó ìlànà pínpín àṣẹ àti ipò ní orílẹ̀-èdè, Idris Wase, ló sọ̀rọ̀ yìí nígbà tó sọ pé kò yọ̀ǹda fún bí a ṣe rí àìtọ́ nínú pò àwọn olùdarí ti ẹgbẹ́ náà káàkiri orílẹ̀-èdè àti ní olúùlú iléeṣẹ́ náà. Ilé aṣòfin náà pe àwọn alákòóso ẹgbẹ́ náà wá sípò ìpàdé láti wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìlànà pínpín iṣẹ́ àti ipò ní àwọn àjọ iléeṣẹ́ ìjọba. Ẹgbẹ́ alákòóso fún ìlànà pínpín àṣẹ àti ipò ní orílẹ̀-èdè yìí jẹ́wọ́ pé àìní owó tó tó kò jẹ́ kí wọ́n lè mú ojúṣe wọn ṣe, pàápàá jùlọ níbi àmójútó sí ìlànà pínpín àwọn ipò ní orí òjòrí káàkiri àwọn iléeṣẹ́ tó tó bíi 700, àwọn ẹ̀ka àti àjọ ìjọba. Bákan náà, mímú àwọn iléeṣẹ́ náà ṣiṣẹ́ ní gbogbo àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè. Àjọ tó mójútó ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà ti pe àwọn ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi kọ́ àwọn ènìyàn wọn nípa pàtàkì kíkópa nínú ètò ìforúkọsílẹ̀ ètò ìdìbò tó ń bọ̀. Alákòóso àjọ ẹgbẹ́ náà tó wà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Mutiu Àgbókè, ló fi ọ̀rọ̀ náà léde nígbà àbẹ̀wò rẹ̀ sí ilé ọba Ọ̀ràngún Ilé Ìlá, Ọba Abdulwahab Oyèdọ̀tun, tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìlá. Fẹ́mi Afáregun ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Alákòóso fún àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun, Mutiu Agbókè, ló ṣe àbẹ̀wò sí ààfin Ọ̀ràngún ti Ìlá, Ọba Abdulwahab Oyèdọ̀tun, láti béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ látọ̀dọ̀ àwọn ará ìlú fún ètò ìforúkọsílẹ̀ àwọn olùdìbò tó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Alákòóso náà fi tó orí adé náà létí pé ìforúkọsílẹ̀ náà ni yóò bẹ̀rẹ̀ lórí ẹ̀rọ ayélujára ní ọjọ́ Ajé, ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2025, nígbà tí ìforúkọsílẹ̀ ojúkojú láwọn agbègbè yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ó wáá rọ orí adé náà láti ké sí àwọn tí ọjọ́ orí wọn ti tó láti dìbò ṣùgbọ́n tí wọn kò tíì forúkọsílẹ̀ àti àwọn tí wọ́n ní ìpèníjà lórí káàdì alálòpẹ́ ètò ìdìbò wọn kí wọ́n ṣàmúlò ètò yìí.
Ní òrèkóòrè lájọ elétò ìdìbò máa ń forúkọ àwọn olùdìbò sílẹ̀, ṣùgbọ́n a rí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn wa wọn kì í jáde láti kópa nínú ètò yìí. Tẹ́ bá dẹ̀ wò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ̀rún lọ́nà over 300,000 ní PVC tí wọ́n ti gbà, over 300,000 ni wọ́n ti gbà. So nǹkan méjìlá kọ́pọ̀ nínú ètò yìí: a máa gba àwọn èèyàn níyànjú kó wá forúkọ sílẹ̀, a dẹ̀ tún máa rọ̀ wọ́n kó wá gba ìwé ìdìbò alálòpẹ́ wọn tásìkò bá ti tó.
Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọba Oyèdọ̀tun ṣàlàyé pé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò yìí ló wáyé lákòókò tó yẹ, tí ó sì ṣèlérí pẹ̀lú ìpinnu pé òun yóò ṣe ìpolongo fáwọn èèyàn láti kópa nínú ètò náà.
Ẹni tí a fi bá ti wọ la máa dìbò fún, kò sí dandan bẹ́ẹ̀. Oníwọ̀ ọ̀rọ̀ fún lọ́kọjá tó a ti wò lọ́kàn rẹ̀ àpò yóò ṣe aláǹfààní.
Kábíyèsí.
Bá mi sẹ́yìn.
Kábíyèsí.
Kíákíá ó kò ní ti wá o.
Kábíyèsí.
Ìtanijí yìí ni alákòóso ètò ìdìbò náà sọ pé yóò máa tẹ̀síwájú káàkiri ọ̀dọ̀ àwọn orí adé tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nínú ìsapá láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ní òmìnira nínú ẹ̀ka ètò ìlera rẹ̀, ìjọba àpapọ̀ ti ṣàfihàn ètò tuntun láti gbìyànjú sí pípèsè abẹ́rẹ́ ìtọ́jú àrùn lábẹ́lé àti òògùn lórílẹ̀-èdè pẹ̀lú ètò tuntun láti lè kojú ìjà sí àrùn tó wọ́pọ̀ lásìkò ooru. Fatima Sanusi jábọ̀ ìròyìn wípé ìgbésẹ̀ yìí jẹ́ apá kan nínú ètò àbá orílẹ̀-èdè tó ń wá bí a ṣe lè dín àdánidá sí àwọn oògùn òkèèrè kù, ká sì fi ọgbọ́n ilẹ̀ yanjú àwọn ìṣòro ìlera. Tọ́ ìròyìn wọn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, Adétóyè Àdèbìrún. Títí dọ̀là tá tún pàdé, ó dàbọ̀.